Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi náà ṣe wà lénìí. Kí ni mo mu yìí? Energy drink là á pè é. Yes, energy drink là máa pè é. Ṣùgbọ́n ìwọ ọkùnrin tó bá ti lè mú irú àwọn kíní jù, ò ní lè do obìnrin tí abẹ́ rẹ̀ tight o. Ọkọ àṣẹ̀ṣẹ̀fẹ́, ìyàwó àṣẹ̀ṣẹ̀fẹ́ ni mò ń bá wí lénìí. Ìwọ ọkùnrin tó bá ti lè mú irú kíní báyìí jù, mo fẹ́ ṣe ìyàwó mi ni mo lọ mu energy drink, ò ní lè ṣe wọ́n in long run o. Ó máa constitute jẹ̀dí fún ẹ bàjẹ́. Ò wá wá weak. Nǹkan tó ń lead sí pé mo máa ń tètè dà nìyẹn. Àmọ́ no matter what, mo máa ń tètè dà, mo máa ń tètè dà. Kò kí ń ṣe pé ìwọ tó bá tẹ̀ ṣe 10, tó bá ṣe 10 minutes, wàláì ó ti try. Àmọ́ ìwọ less than 2 minutes, ọ̀ jẹ́ ká bẹ flush gbogbo jẹ̀dí, toxic infections. Yes, kó tó lead sí serious problem. Okay, bẹ́ẹ̀ lénìí ọ̀rọ̀ kan ni mo wá sọ. Ó ní ọ̀nà kan ṣoṣo tá a fi lè mọ bá ìyàwó wa tábẹ́ rẹ̀ tight sùn. Ọ̀nà kan ṣoṣo. But bí kí tó parí, mo fẹ́ mẹ́nu bọ̀rọ̀ kan again. Ibi tí àwọn ọkùnrin púpọ̀ tí wọ́n ti ń gbà ṣera wọn léṣe. Tó yé yín, Ọlọ́run jẹ́ kí n rántí. Tí mi bá wá rántí, Ọlọ́run tí wá jẹ́ kí n rántí ní fídíò mi. Ó ní kí leléyìí? Eléyìí là ń pè ní àṣàkí mata. Pákó obìnrin nu. Ọkùnrin náà lè lò ó. Ọkùnrin lè lò ó. Iṣẹ́ kí ló ń ṣe bó ṣe wà yìí? Just like Gorontula. Ó dáa fún kóbìnrin máa tutù. Fún àwọn obìnrin tí ìdí wọn, tí abẹ́ wọn tight. Ó dáa fún fertility. Ó dáa fún infections. Ọkùnrin náà lè run pákó yìí. Ṣùgbọ́n ọkùnrin tó máa ń tètè wá, àwọn ọkùnrin tó ń jẹ ṣúgà jù, wọn ò ní lè lò ó. Torí pé kí ni? Tẹ́ bá ń ṣe ìbálòpọ̀, ó tún máa jẹ́ kí ìbálòpọ̀ yẹn máa dùn mọ́ ẹ gan. So ìwọ tó bá lè withhold, ó máa tètè máa dà gẹ̀rẹ́gẹ̀rẹ́. Ìwọ tó jẹ́ pé 3 minutes ní ẹ́, ó máa bẹ́ sọ́ di 1 minute. Ìwọ tó jẹ́ pé 5 minutes ní ẹ́, ẹ̀hẹ́n. Bẹ̀ síbẹ̀síbẹ̀ ó máa ń jẹ́ kí ìbálòpọ̀ dùn, ó máa ń libido ní gidi gan ni. Ó dẹ̀ dáa fún infections. Ó dáa fún fertility ní kíní. So at least bó ṣe wà déédéé lè, ẹ máa jẹ́ ní ọyọ kan lóòjọ́. Ọyọ kan lóòjọ́ fún àwọn tó sọ pé ọkàn wọn ò sí níbẹ̀, abẹ́ wọn tight jù. Ṣó yé yín? Mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Then ṣé ẹ mọ̀ pé mo máa sábà sọ mehayu lubricant ni, water soluble ni lubricant. Then Aljanna Masoya, ó ní picture kan lára mi fẹ́ show picture náà. Aljanna Masoya, Aljanna Masoya, eléyìí Aljanna Masoya. Gbogbo èyí tí mo sọ yìí tó bá understand tó rewind, mi ní show picture yẹn mọ́. Ó dáa fún ìwọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́yàwó, abẹ́ obìnrin mi tight. Then òun nìkan kọ́ o, ó ní package, but wọ́n máa wà nínú ẹ̀. Àwọn obìnrin tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ fẹ́ ni, ìwọ ọkọ gan, ó fẹ́ kí ìyàwó rẹ̀ gan máa béèrè. Pẹ̀lú gbogbo iṣẹ́ eléyìí, ìyàwó rẹ̀ gan ló máa béèrè because ọkàn rẹ̀ máa wà níbẹ̀. So that nítorí pé kí ni kó lè bá tètè lóyún. Kí ni àǹfààní ọkọ? Wọ́n ní ká wá marry, àwa marry. Ìbásùn wá di ìnira. Àwọn míì ò mọ, wọn ò ní lè tọ̀. Àwọn míì ò mọ sunkún. Ẹkún wọn yẹn gan, ó máa jẹ́ kí ìwọ ọkùnrin gan bínú dìde ńgbà mí. Àbí irọ́ ni mo pa? Ìyàwó rẹ̀, ó ń dùn mí, ó ń dùn mí, dìde. Wàá mọ báwo obìnrin míì tí wọ́n máa fọwọ́ tì ẹ́. Ṣé irú yẹn ló fẹ́? O ò fẹ́ obìnrin tó máa la gbogbo ẹ̀ lẹ̀ fún ẹ. Yes, irú pack eléyìí ló fẹ́. Irú pack tó fẹ́ leléyìí. So o lè contact èmi on point. Ṣó yé ẹ? Ọ̀nà kan ṣoṣo tẹ́ fi lè gbà bá obìnrin tí abẹ́ rẹ̀ tight, ìyàwó ẹ̀, ẹ dákun ẹ má ṣe mí gbọ́, ọkọ àti ìyàwó ni mò ń kọ́. Ọ̀nà kan ṣoṣo tó fi lè bá obìnrin tí abẹ́ rẹ̀ tight sùn, lò pọ̀, òun ni pé o ní láti máa ṣe bí èkúté. Wàá máa ṣe bí èkúté. Ó bá ti, èkúté bá fẹ́ jẹ ẹ́, ó fàtẹ́gùn, ó fọ ẹ̀há ẹ́, ó ń jẹ ẹ́ lọ nìyẹn. Ó fàtẹ́gùn sí ẹ, ó ṣe máa jẹ́ kegungun, o lè mọ̀ọ́mọ̀. Iṣẹ́ èkúté nìyẹn. So wàá wá ṣe bí èkúté fún ìyàwó rẹ̀. Sùúrù ni wàá ní fún obìnrin tí abẹ́ rẹ̀ tight. In no time, òun náà máa accommodate ẹ. Ẹ̀rù bíbà ló máa ń fà á tí àwọn obìnrin máa fi ń kóra jọ. If not, Bí wọ́n ṣe ẹ̀dá abẹ́ obìnrin, òbò obìnrin, like ó lè accommodate size ọkọ rẹ̀ seriously, comfortably. Bẹ́ẹ̀ nítorí ẹ̀rù bíbà ló máa ń jẹ́ káwọn míì contract abẹ́ wọn tá wá lead sí wound. Àwọn ò fẹ́ irú ìbálòpọ̀ bẹ́yẹn. Ìbálòpọ̀ tó máa lead sí wound, ìbálòpọ̀ tó ní jẹ́ kí obìnrin lè tọ̀ ló kí ló dé? Ẹ ní láti, ẹ̀yin ọkọ, ẹ mọ̀ mọ̀ rush. Ìwọ ọkọ tó bá rí pé ìyàwó rẹ̀ ṣẹ̀ fẹ́ ni, díẹ̀ díẹ̀ díẹ̀, ó sì máa nífẹ̀ẹ́ rẹ̀. Díẹ̀ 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 díẹ̀. Kí ni ẹ máa wá? Ẹ lè wá mehayu. Wọ́n á máa fi sí àzákàrí rẹ̀. Ìyàwó náà wàá fi sí titi ẹ̀ náà. Tó bá ti rí pé ó ti dry, tó mo ní water soluble ni. Tó bá ti tún dry, ẹ tún fi rá, ẹ tún fi sí, ẹ tún fi rá, ẹ tún fi sí. Àwọn míì lo olive oil. Mo ní olive oil, olive oil, ẹ mọ̀ pé òun ó máa pẹ́, ó sì máa pẹ́. But nǹkan tó ó ṣẹlẹ̀ ni pé ìyẹn lè kó dọ̀tí. Olive oil lè kó dọ̀tí. But nevertheless, ó sì lè serve. Ó lè kó dọ̀tí, ó lè cause pores. Mo ti sọ kíní kan, mo ti sọ bẹ́ẹ̀ yẹn níjọ́ yẹn. But mehayu is just the best torí pé kíni, ó dàbí lubricant ara obìnrin ni. So ó máa ń wà nínú pack. Ẹ máa ní sùúrù ni. Ẹ máa ní sùúrù. Obìnrin tí abẹ́ rẹ̀ tó sì fún, kó tó lè, ò lè mọ̀ ṣe gbogbo style gbàgàgbàgàgbàgàgbàgà lára rẹ̀, ò lè mọ̀ turn ẹ̀ anyhow, ò lè mọ̀ ṣe bí ẹni èyí tẹ́ ẹ ṣe ń wọnú àwọn fíìmù blue yẹn, ò lè ṣe ìyàwó tuntun bẹ́ẹ̀. Missionary yẹn náà ló máa máa ṣe lọ. Missionary yẹn ló máa máa ṣe lọ. Missionary yẹn ló máa máa ṣe lọ títí, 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 tí tára rẹ̀ fi máa wá ṣí, tára rẹ̀ máa fi ṣí, tára rẹ̀ máa fi ṣí. Tó bá ṣí, ẹ lè máa ṣe sẹlẹ́gbẹ̀ẹ́ yìí. Ẹ sẹlẹ́gbẹ̀ẹ́ yìí, ẹ sẹlẹ́gbẹ̀ẹ́ yìí. Tó bá tún ṣí kún mọ́, ẹ lè ṣe kíni? Ẹ lè ṣe bá jòkólé, jòkólé. Díẹ̀ díẹ̀, bó ṣe máa máa introduce ara yín sí ní oríṣiríṣi style. Ìgbádùn ni ìbálòpọ̀ ọkọ àti ìyàwó. License ẹni kò dìgbà tẹ́ bá ń lọ, kẹ́ bá ń jí lọ ṣe ibì kan. Ìgbádùn ni ọkọ àti ìyàwó, ìgbádùn lọkọ àti ìyàwó. Ọkọ rẹ ní inú ilé kan náà lẹ wà. Kò, èèyàn kan kò ní bí ẹ. Ó ṣe ṣe ẹ bá, ó ṣe, ẹ ṣe ṣe báyìí, ẹ ṣe pẹ́ lọ́dọ̀ ara yín báyìí, èèyàn kan kò ní bí ẹ. Tó bá dùn ẹ́ gan tó gàndí lọ lé mọ̀mọ́ rẹ, wọ́n ní kó fún mi gbóná jó. Irú ìbásùn tí yóò mọ gàndí, òun làwa ò fẹ́, lèmi fi ń ṣe program yìí. Sùúrù nìyẹn máa ń ní o. Wàá bá ṣeré dáadáa, ara rẹ̀ máa tutù. Ara rẹ̀ máa tutù. Tó bá yẹ pé ara rẹ̀ ò tètè tutù tí ìwọ dẹ̀ ní o ti fẹ́ quench pẹ̀lú waiting, ẹ lo mehayu. Gbogbo aṣọ àkí máa tà yìí, ẹ wá. Aljanna Masoya, ẹ wá. Àtàwọn oríṣiríṣi nǹkan míì tó wà níbí báyìí tó jẹ́ pé keep in view fún èèyàn tó bá fẹ́ rà. Ara ẹ̀ náà ni àwọn kí lorúkọ ẹ̀, bèbè. Ṣó yé yín? Bèbè tó jẹ́ pé ara obìnrin máa wà níbẹ̀, ara rẹ̀ ò ní kú. And apart from pé èèyàn ń lo àwọn iṣẹ́ yìí, ó máa ń jẹ́ kí obìnrin wà positive. Ó máa ń jẹ́ kí obìnrin, kí brain yẹn wà at alert. Ó máa ń jẹ́ kí obìnrin máa ronú pé what can I do next? Mo sọ fún yín pé libido is productivities. Whether you like it or not. Libido is productivities. So ọ̀nà kan ṣoṣo tó fi lè gbádùn ìyàwó ẹ̀ náà ni pé wàá ní sùúrù, wàá máa jẹ́ bí èkúté, wàá jẹ́ díẹ̀, wàá lubricate ẹ̀ díẹ̀, wàá ṣe díẹ̀, wàá lubricate ẹ̀ díẹ̀, wàá ṣe díẹ̀, wàá bó ṣe máa, ó máa gba gbogbo ẹ̀ tán. Gbogbo ẹ̀ kọ́ lówó o. Gbogbo ẹ̀ kọ́ lówó. Ó ní four reasons tó jẹ́ wípé tó bá ń ṣe pẹ̀lú obìnrin, obìnrin máa máa nífẹ̀ẹ́ ẹni lọ ti eternity. Four reasons, kì í ṣe owó. Tóbìnrin bá ní owó gan, ó máa fún ẹ. Òun ni pé number one, ẹ sọ̀fẹ́, ẹ jọ̀fẹ́, ẹ sọ̀fẹ́, ẹ ṣèfẹ́, ẹ wífẹ́, ẹ rífẹ́. Learn láti máa appreciate gbogbo nǹkan. Wọ́n lọ fún ìyàwó rẹ lówó, but oúnjẹ tó bá ṣe, appreciate ẹ̀. Èyí tó bá kù díẹ̀ káàtó, kọ́ ọ. Eléyìí à ń ṣe lesson yìí fún àwọn ìyàwó àṣẹ̀ṣẹ̀fẹ́. Èyí tó bá kù díẹ̀ káàtó, kọ́ ìyàwó ẹ. Ìyàwó rẹ bá múra, appreciate ẹ̀ pé ah, ó máa fine. Ó máa fine. Wo kí ni bó ṣe nífẹ̀ẹ́. Mọ appreciate. Obìnrin lẹ́ẹ̀kan máa appreciate òun. Gbogbo ẹni tó ti gbàyàwó yín lọ, nǹkan tó fi gbàyàwó yín nìyẹn. Tẹ́ ẹ ti marry, ẹ rí ojú ìyàwó, ẹ appreciate ẹ rí. Appreciate ìyàwó ẹ. Appreciate ìyàwó ẹ.
Pé o mọ̀ fine. Then ẹ̀kọ̀ọ̀kan again, ìwọ náà múra. Ẹ̀yin ọkùnrin kan, ẹ múra. Ẹ ti marry, ẹ gbàgbé múmúra. Ẹ̀yin pé obìnrin náà ó lójú ní ó fẹ́ admire. Tẹ́ ẹ̀yin ọkùnrin kan, boxer ọyọ kan lẹ ní, ẹ̀ change ẹ̀ rí. Boxer kan lẹ ní, ẹ̀ change boxer yẹn rí. Boxer yẹn gan ó ti yá yá yá, ó ti jẹ jẹ jẹ, ó ti ń rùn. Tẹ́ bá ń jáde síta, òun lẹ máa ń lo perfume. Ẹ múra. Tẹ́ bá múra, sọ pé mo múra torí tiẹ̀ ni. Orí obìnrin yẹn ó wú, ó wọnú ilé, ó mirí, ó fẹ́ràn ẹ. Tó bá wọ́n sìn, mo ti calculate mọ́ point mẹ́rin o. Mo ní ẹ jẹ̀fẹ́, wífẹ́, ẹ lòfẹ́, ìyẹn number one. Gbogbo ìfẹ́ tó bá wà lára ǹjẹ́ tó bá mọ̀ sọ, mọ̀ sọ, mọ̀ ṣe, ìyẹn number one. Number two, mo ní ìwọ ló fún lówó oúnjẹ. Tó bá ti sè é, appreciate ẹ̀. Bó bá ti sè é, appreciate ẹ̀. Then number three, tíyàwó rẹ̀ bá múra, appreciate ara mímú ẹ̀. Tó bá ọmọ beautiful lẹ́nìí, mi mà tí ì ríyàn bí tiẹ̀, bó tiẹ̀ pàdé irú tiẹ̀ lọ́nà. Ìwọ náà mọ múra. Ìmúra yẹn sì wà ní point number three. Ìwọ náà mọ múra. Ẹ múra sí lọ́rùn kó nítorí tiẹ̀ mi jáde lénìí. My dear, torí tiẹ̀ ṣáà mọ admire mi. Ìwọ tó bá admire ìyàwó rẹ, tó bá múra fún ẹ, ìyàwó rẹ náà máa admire ẹ. Múra fún pé mo fẹ́ kó admire mi. Àwọn èèyàn kan lọ́jọ́ kìíní àná, wọ́n ní problem torí pé kíni, ìyàwó múra tán, ó ní ìwọ ọkọ mi, ó ní ṣé mo fine? Ọkọ ní kí ló kàn mí pẹ̀lú ẹ̀? Ọ̀rọ̀ yẹn gangan ní number one tí ìyàwó ti bẹ̀rẹ̀ sí ní hùwà pálapàla. Èmi ò encourage ẹ o. Ìwọ tó ń wò mí, Ọlọ́run jẹ́ kó níyàwó tó máa hùwà pálapàla. But níbi èékánná la ti ń kíyèsí òògùn. Níbi èékánná, ẹ ṣọ́ra pẹ̀lú ìwà ẹnu yín. Then again, jẹ́ kí problem ìyàwó ẹ jẹ́ problem ẹ. Torí ijọ́ tí ìwọ náà bá fẹ́ gbé problem wá, ó máa accept ẹ bó ṣe rí. Jẹ́ kí problem ìyàwó ẹ jẹ́ kó jẹ́ problem ẹ. Ìyàwó ẹ bá ní àwọn mọ̀ ní problem kan, bó tiẹ̀ níye tó máa fún un ṣáájò. Jẹ́ kó rí pé problem yẹn gan ó affect ẹ. Gbogbo ẹ̀kọ́ lówó. Gbogbo ẹ̀kọ́ lówó. Ìgbà míì dẹ̀ ní gbogbo ẹ̀kọ́ ní ìbásùn. Bó bá ṣe handle problem ìyàwó ẹ, ló náà máa ṣe handle problem ẹ nígbà tí erectile dysfunction bá fẹ́ yọjú níjọ́ ní old age. A ní àwọn ọkọ àti ìyàwó mi, nítorí bí ọkọ ṣe react, bó ṣe máa ń react sí nígbà tí wọ́n wà ní young age, ọkọ ò lè ṣe mọ́ sí ìyàwó ẹ ṣe accept bẹ́ẹ̀. Pé ọkọ mi ò jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí èmi náà ní problem báyìí, bó ṣe ṣe ní, bó ṣe ṣe ní. Ẹ̀yin nǹkan, ẹ ń kórìíra ìyàwó yín. Ẹ̀yin tí ẹ bá kórìíra ìyàwó yín láti sìn, wàláhì ó kórìíra yín lọ́jọ́ tí ẹ̀yin náà bá ní problem. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ yẹn. Ẹ wà careful. What you do today, you earn it tomorrow. Òótọ́ ọ̀rọ̀ ni tí mo ní kí n wá gbé bá yín nìyẹn. So ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa máa ṣe síra yín, ẹ̀yin ọkọ àti ìyàwó. More lesson on the marriage issue. Bye for now.
Alhamdulillah, Hajia, mo gbádùn product yín, mo gbádùn product yín. Yes, a dúpẹ́ fọlọ́run. Bí àwọn customer ṣe máa ń sọ nìyẹn. Ìwọ tó bá fẹ́ gbádùn product on point by two, WhatsApp lórí 07015100651.